La wà o. Lágbára Olódùmarè, a máa débùté ayọ̀. Àgúnlẹ̀ sébùté ayọ̀, àní omi lómi ò ní pa wá lórí òní
Àmín, àmín, àmín.
We are going to witness festival of all festival, Olokun Festival in Moba Island. We are on our way now, Global Quest Tourism Club. This is a tourism club you must join to explore more into the world. We are going beyond African worlds.
Ẹja náà mú bẹ̀.
So call 081 3404 8858. To be a member is not a big deal. You just obtain a form, we give you keys, and you can tour with us around the world. We tour everywhere. Tourism is a serious business. You tour to gain knowledge. Call 081 3404 8858.
Wow, this is Moba Olokun Festival.
Yeah.
Happening live at Moba.
Video that girl against tomorrow.
We are just at the palace now.
We've been on the boat.
Èmi ò ṣokùndé lánàá ṣì
This is a serious business.
We are just coming down from the boat. So you must know how it feels to be on the boat.
Ọmọ ká fọwọ́ wà ká fàyè ká kó gèdè kéde ọwọ́ wa pọ̀ délé.
Ọkọ̀ gbàlà Ọ̀ṣun State. Ẹ lọ.
Ọ̀ṣun State.
Ọ̀ṣun State lọ́lọ́.
Mo dúpẹ́ Elédùmarè, mo dúpẹ́ Elédùmarè. Mo dúpẹ́ gbogbo barúmọlẹ̀. Olú ọ̀dàn. Olú ọ̀dàn. Olú ọ̀dàn. Èmi ò sí lẹ́nu lọ́la ọmọkùnrin agbóbi sọ̀rọ̀. Níbo ni mo wá ṣe níwájú ẹ̀ ni mo wá ṣe yìí o. Mo ní kí wá pé oní tó mọ̀ ọ́ jẹ́ oní kí wá fún ẹ tó mọ̀ ọ́ jẹ náà ni mo fi wá fún ẹ lẹ́yìn o. Mo wá gbà á lọ́wọ́ mi o. Èmi tí wọ́n bọ̀ ẹ́ nílùú Mọ̀bà, nílùú Mọ̀bà kò kó jẹ́ o. Adé ká wá retí adé kábíyèsí kó má gbà kó má jìnnà kábíyèsí náà jẹ́ o. Gbogbo ìyá àdúrà tí wọ́n ṣe sí ilé yìí, àdúrà kó gbà o. Mo lé ẹran ẹtù ló fẹ́ ẹran ẹtù náà mo ní wọ́n fún ẹ o. Gbogbo oúnjẹ tẹ̀mí jẹ, orí ti má ti tó ní mo fẹ́ sí ẹ. Òun ni mo wá gbé wá yìí o. Mo ní kí n gbé gbogbo ẹ̀, mo ní n gbé sọ́dọ̀ ẹ̀ ní. Òun náà ni mo wá dà sí ọ. Mo wá jẹ́ kí n mo wá rọ̀ ọ́. Mo wá tún kó bà fún mi o. Àwọn ọmọ tí wọ́n ti lọ ìwọ àtọmọ ọmọ kí nǹkan má ṣe wọ́n o. Lẹ́yìn tí wọ́n bọ́ ẹ̀yìn, ire owó, ire ọmọ, àlàáfíà ní kí má kọjú kú o. Gbogbo àwọn tó wá tẹ̀lé mi wá tó wá bá ẹ tó wá bá mi bọ́ ẹ lẹ́yìn. Ire owó, ire ọmọ, ìlú àlàáfíà. Gbogbo tó ní kálukú fẹ́ kọ́nà kó fún un. Ẹyẹ ẹtù rèé. Mo ní ohun tó fẹ́ nìyí. Mo ní kó wá, ẹyẹ ẹtù náà ni mo fún ẹ yìí. Kó wá tù wá, kó wá bà fún wa nínú Mọ̀bà. Kó wá tù gbogbo ẹni tó tẹ̀lé mi wá o. Ire owó, ire ọmọ. Tó bá wá dìwòyí àmọ́dún o. Ẹran ni wọ́n pa fún ẹ o, olú ọ̀dọ̀. Mo là ìwọ ayọ̀ fún mi àtàwọn ọmọ mi àtàwọn ọmọ ọmọ mi o. Àwọn ọmọ tó kọ́ ní ìlú òyìnbó kí ọmọ má ṣe wọ́n o. Gbogbo ọmọ ló wà ńbẹ̀ o. Kí nǹkan má ṣe wọ́n o. Nǹkan fẹ́ ni mo ṣe yìí o. Ẹni tí máa bọ̀ ọ́ láti ìlú èbó, ẹni tí wọ́n jókòó ti bẹ̀rẹ̀ sí ní wá júbà fún mi kí n máa sùn yìí o. Náà rèé o. Ó ti ó bà.
Abẹ́wòdà láàjú sí gbòòrò dá sí gbòòrò báyìí. Ó ṣe èkó mọ́ wa dá sí gbòòrò. Ọmọ àlè ọ̀gọ́ ṣe. Ọdẹ o. Bẹ́ẹ̀ni o. Olókun mọ́ wá wá o.
Débi kò lè débi, ó kún yẹn ò lè débi báyìí.
Sí àgbò.
Oya, ní time.
Hello.
This is the African island between two seas, Atlantic Ocean and you must be here.
Lọ́kọ́ jókòó. Lọ́kọ́ tó kù wá. Kò ní wà. Tóun rèé.
A máa rìn lórí ẹsẹ̀.
Rọ̀ mọ́ o. Gbogbo àdúrà tí ṣe ní ìdí pópó, àdúrà wa gbà o. Àyè tí ṣe ní ọ̀dọ̀ọ̀dọ̀, àdúrà wa gbà o. Èyí tá ṣe fólókun, àdúrà wa ti gbà o. Àdúrà wa ti gbà nílùú Mọ̀bà o. Ní ìta wá ṣe ká wá bọ gbogbo ẹ̀ lénìí. Èmi ọba obìnrin Ọ̀ṣúndámilọ́lá Omítómi ẹgbẹ́ pọ́nlé ọmọ lòkun afomipẹ̀rọ gbogbo tí mo ṣe nílùú Mọ̀bà lénìí. Ó dàṣẹ o, àṣẹ owó, àṣẹ ọmọ. Adé ta wá ń retí kò ní pẹ́ kò ní jìnnà ló máa wọnú. Ájì Rasaki tó bá fẹ́ jọba, ó máa jọba náà pẹ̀lú ọmọdé o, àgbà ló máa fi ìlú. Ohun tó lọ́nà tá a bá máa ṣe bá àṣírí máa bò nígun mẹ́rin àgbáyé lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà o. Ẹ wá níjọba náà kí wá kú o. Ẹ níjọba náà kí wá rà rẹ o. Ire owó, ire ọmọ ló máa jẹ́ ńbẹ̀ o. Ìyàwó ò ní kú, ọmọ ò ní kú o. Ọdún tí mo wá ṣe kó má ṣàṣemọ́ o. Gbogbo àwọn tó wá bá mi ṣe, ire owó, ire ọmọ èmi kò kó wa o. Kò sí níbẹ̀ o, ti ṣe bẹ́ẹ̀ o.
Ìrírí ẹ wí àṣẹ, ètùtù wá gbà o.
Ìrírí ẹ wí àṣẹ,
ètùtù. Ó ní bàbá ó yá pé bí wàá dúró ní ẹ̀wúrẹ́.
Ilé àṣà ìgbà bí wọ́n bẹ̀rẹ̀ bí àwúrẹ́.
Kámẹ́rà ti gbé yín kọ́lẹ́ sọ.
Ọ̀dà.
Ìyẹn náà dà. Yóò bá mi wá búrẹ́dì.
Búrẹ́dì rẹ̀ bí wìtì pẹ̀.
Fún mi búrẹ́dì máa jẹ́ bẹ́ẹ̀. Ebi ò pa Ìjẹ̀ṣà olóhùn òjò kọ́ Ebi bá pa sílé àjọbọ̀.
Méje méje, honestly méje. Ẹ lè wá
Wọ́n ní láti inú létí aráyé ẹ̀ tẹ́jú gbọ́.
Bàbá òòṣà ń sùn duty. Bàbá òòṣà ń sùn duty.
Ẹ̀rẹ́ mi kò sí sùn látànà. Ọjọ́ ìṣàìsàn mọ́jú ni àjọ mẹ́kọ̀ọ́ ni. Yóò tún dára mi kìtìyàn náà gẹ́gẹ́ bí bí ẹ̀wà ẹni tó ń tó ń ṣe àwọn ènìyàn tó wà lókè.
Ìyá ẹbí mi rò mí wá o.
Yeah, we are back to the station at Epe, exactly where we bought the boat yesterday. Yeah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a padà láyọ̀ àtàláfíà. This is Global Quest Tourism Club.
Yóò wá ṣe o.